Dídé dídé bá ń tewé adé.
Wàjífàtún àkhir.
Wọ́n ní bẹ́ẹ̀ ibẹ̀ báyìí ń tẹ̀bẹ̀ wọ́n lá máa bẹ ọ̀bẹ ní bẹ́ẹ̀ ìrún àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò.
Ya'lamu taqdima ma.
Nání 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 ohun abánilà nání.
Ta'khira ma yahsaru.
Irun àyàn báyìí ní nání ìlú irun aṣẹ́gìtà wọn a sì nání epo ogi.
Ma yahsaru.
Àwọn adègèrè wọn nání sédòsédò.
Àwò ó máa tó dé. Òtúlù òwúrọ̀ àtọ̀sán ló wáyọ̀.
Àwọn òṣìṣẹ́ ìjọba wọn máa nání salary wọn.
Ó ti rálẹ̀ náà.
Èmi MC Sọ́sìbù mo nání talent mi. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé láyé Olúgbọ́n mo kébò òrùn 7? Láyé Àrẹ̀sà mo kébò òrùn 6.
Ó máa tó dé. Òtúlù òwúrọ̀.
Láyé Àtọ̀dá mo ra kókó mo ra àrá mo ra sọ́yẹ́ bàbá aṣọ.
Ibi ilé rẹ̀ ṣó ti.
Ọláyíwọlá Mọ̀rúfù. Ojú ọjà ń bàdàn.
Àtẹ̀dé.
Ọmọ bàbá mi kábíyèsí Àtàndá Lámídì Ọláyíwọlá. Aláàfin tìlú Dọ̀yọ́.
Ṣe ń dé àtọrin tó.
Ọmọ kú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn tánú ò gbọdọ̀ ṣe.
Ìjà wọn tó ti sùn
Ọmọ ẹkú tí pa bá tí bàbá ń dúpẹ́ àrùn tí ń ṣèyá tọmọ ò gbọ́dọ̀ gbé.
Àbíbù bàbá onímọ̀ àbíbù bàbá máa ń bá dàkúndàbà láwùrà tó yọ mí.
Ọba láti ń fọba á jẹ.
Ní oko létí aráyé mọ́. Ọgbọ́n ètò tó fi ṣe
Nkábíyèsí. Pátákó ẹkùn bàbá mi ọ̀kọ̀ọ̀kan ní kájá lẹ́nu.
ọ̀pá ó dọ̀tún sí ní.
Ojú ọjà ń bàdàn.
Ọ̀tẹ̀ ìdálé lórí o.
Ẹ̀yin tèmi. Ẹ̀yin tó lólùfẹ́ ojú ọjà ń bàdàn.
Ọ̀tẹ̀ ìdálé
Tímọ́tímọ́ òkìkí Adésínà sì jọ mọ́lẹ̀.
ẹwà kájọ mú kọ́kọ́.
Ó yẹ ta lọ sí YouTube channel yín bẹ̀ yẹn.
Àtòdé o.
Daddy and mummy, ṣé ti débẹ̀? Brother and sisters, ṣé ti débẹ̀? Ẹ subscribe sí Àtìbà TV.
Ilé ní bá mọ́.
Látọwọ́ ojú ọjà ń bàdàn.
Ọ̀rọ̀ ilé lábá.
Èèyàn Aláàjì Sàùtí Arẹwà. Èèyàn Aláàjì Táyé Adébísí Kọ́rẹ́sì nìbàdàn.
Padà wá dọ̀rọ̀.
Èèyàn Bọ́sẹ̀ Òdógbòrò ìyá Ọ̀yọ́.
Dà ṣálámọ́.
Èèyàn Bọ́sẹ̀ Akẹ́lẹ́ Ìyẹ́bẹ́lá fowó sílẹ̀ nìyẹn.
Ká tó ṣe yá.
Ojú ọjà ń bàdàn. Àtìbà TV.
Tànà ló dọ̀.
Gbogbo mùtúmùwà. Ẹ jọ̀wọ́, ẹ subscribe sí Àtìbà TV.
Ẹ̀yin gbọ̀ngàn.
Ajá ń bàdàn ní lórí Instagram. Àtìbà TV. Ibẹ̀ lẹ́ẹ̀tì máa mọ kókó Yorùbá. Èdè àtàṣe wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tù kù. Ó pa yẹ́yẹ́. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ subscribe sí Àtìbà TV lórí YouTube channel yín. You are blessed as you are subscribing. Thank you.
Rárá.